Ìyábọ̀ Òjó mà ti padà dá Lizzy Anjorin lóhùn. Ṣe é mọ̀ pé látìgbà tí ọmọ Ìyábọ̀ Òjó ti bímọ ní Lizzy Anjorin ló ti ń fàyà èèyàn online. Ìyábọ̀ Òjó kò tí ì sọ á báyìí, ṣùgbọ́n báyìí Ìyábọ̀ Òjó náà ti wá dáhùn. Kí ni Ìyábọ̀ Òjó sọ? Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀rí, ẹ̀yin náà ó fi etí ara yín gbọ́, ẹ fojú ara yín rí. Kànnàkànnà ti ná mẹ́gà fún Lizzy. Àfàìmọ̀ kó má di pé Lizzy yóò padà bá rẹ̀ nínú ẹ̀wọ̀n látàrí gbogbo ohun tó ti fẹnu sọ sí Ìyábọ̀ Òjó, ọmọ Ìyábọ̀ Òjó yìí Priscilla Òjó bákan náà àti ọmọ ọmọ Ìyábọ̀ Òjó yìí tó jẹ́ Rakeem tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Kí ni Ìyábọ̀ Òjó sọ? Kó tó di pa máa lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wò wá ní pìtìpìtì ayé kò mà ní bá wa náà. Ẹ wo eyín ìyìn tí Ìyábọ̀ Òjó tó kọ síkànnì ayélujára rẹ̀. Ó ní báyìí òun tí wọ́n ń bọ̀ sílùú Èkó. Ó ní gbogbo àwọn lọ́ọ̀yà òun pátá ni wọ́n ti ń kọ gbogbo ohun tí Lizzy, gbogbo èpè tó fẹnu ara rẹ̀ sẹ́ fóun, fọmọ òun, bákan náà fọmọ ọmọ òun, gbogbo ẹ̀ ló ti wà lákọọ́lẹ̀. Wọ́n sì ti ń ṣiṣẹ́ láti gbé Lizzy lọ sílé ẹjọ́. Láti ilé ẹjọ́ ó di pàǹtí. Ta ni ó bá Lizzy bẹ̀bẹ̀ tí wàhálà ìbá dé? Ẹ̀yin olólùfẹ́ wa, kí ni èrò tiyín? Ẹ gbọ́, ṣó yẹ kí Ìyábọ̀ Òjó kó gbé Lizzy lọ ilé ẹjọ́ pẹ̀lú gbogbo ohun tó ń sọ, àbí kó foríjì, àbí kí lẹ lérò pé ó ń ṣẹlẹ̀ láàrin wọn? Ẹ drop comment, ẹ subscribe.